Saudi ti ní ká máa bọ̀ nílùú àwọn ká wá mọtí o. Wọ́n ní ká máa bọ̀ nílùú àwọn ká wá mú ká wá mọtí, ká wá ta ọtí. Gbogbo àwa tá a bá lè ta ọtí, ká wá ta ọtí. Gbogbo ẹ̀yin tẹ́ gbẹ́sìn lórí gan-an nílùú wa, gbogbo ẹ̀yin tẹ́ gbé ẹ̀sìn lórí, gbogbo ẹ̀yin tí tẹ́ já tẹ́ pera yín lábúrò Ọlọ́run, wọ́n ti ní pé ká máa bọ̀ báyìí o. Àwọn tó àbí ṣèbí Saudi ló gbẹ́sìn wá fún wa ní Nàìjíríà. So àwọn tó ṣòfin pé kó má mọtí, kí mùsùlùmí má máa mọtí, sí àwọn náà lọ ti ní pé ká máa mọtí báyìí o. So iṣẹ́ tí wá dé, ọmọ aláṣẹ jẹ, iṣẹ́ ti dé fún gbogbo àwọn àáfàá Ìlọrin báyìí, kó wá gba Saudi lọ, kó lọ sú, kó lọ kidnap àwọn gbogbo àwọn Saudi wá sókè kúra o. Iṣẹ́ ti dé fáwọn Ìlọrin, iṣẹ́ ọmọ aláṣẹ.